Náwó mo ní tọ́lọ̀ bá fún Yorùbá náà lómìnira tá à ń jà sí ìta tó tẹ̀ wá lọ́wọ́, tí wọ́n bá ń ta bá rí president alọ́ tí ń ṣèjọba wa, èmi ní mọ̀ náwó ní Nàìjíríà pé ẹgbà tí mo dé Yorùbá, tọ́lọ̀ bá gbalẹ̀ Yorùbá fún wa, tá bá rí ta lọ́ tó ṣe president wa, mo fọlọ́ múra fún yín. Tó bá ní ta lọ́ fẹ́ kọ́ kí president yóò darúgbó síbẹ̀, ní mọ̀ náwó. Kí ẹ fẹ́ ẹwo bí káwọn sì ṣèlú kọ̀ wá, torí pé ẹ wo ọ̀pọ̀lọpọ̀ títí ṣe wò ó sì títí fún ọ débi pé ó gbé gbogbo gutter wọn, ó gbé wa underground, ó tẹ́ gutter kí ẹ̀fọn bá àmọ́ wà.
Bẹ́ẹ̀ni. And all across the country ni.
Tẹ́ ẹ bá dé àjàsẹ́ǹsì, èèyàn sọ̀rọ̀ ni. Ó ṣe street light débi pé tí yóò bá ti di aago 5 sí 6 ní street light wọ́n ti tàn, kò ní sẹ́jú kí ló fi mọ́. Tẹ́ ẹ bá ń wa mọ́tò lẹ́yìn mọ́ta náà. Irú ìjọba bẹ́ẹ̀, gbogbo àwọn tó tún wá kó sòdì tó ń bá ṣèjọba, ẹ̀rí kó lórí pípé gbogbo ọkọ̀ sárúgbó ń bẹ̀ láyé. Kí nígbà tí kíta lọ́wọ́ tó gbàjọba, àwọn míì ò ní lọ ibi iṣẹ́ tí mo mọ̀ táwọn bá bẹ̀rẹ̀ dáadáa, wọ́n sì ń gbowó oṣù, gbogbo yẹn ló káńsù. Nísìn ẹ̀kọ́ ọ̀fẹ́ ó ti wà ń lù, kò sí pé àwọn tíṣà ń daṣẹ́lẹ̀ nígbà tó ń kóso tó parí, wọ́n ti gbowó oṣù wọn. Kò sí pé dókítà ń daṣẹ́lẹ̀. Ẹ lè rí oògùn alátakọ̀ ní bẹ́ẹ̀ mọ́ bíi ti Nàìjíríà. Ẹ̀ta alábùkún, ẹ̀ta paracetamol, ẹ̀ta kò sí àwọn dókítà kọ́sọ́ńgbó ń bẹ̀ rárá. Ó ti káńsù gbogbo nǹkan báyìí.
Tí dókítà bá fún ẹ ní prescription.
Ẹ ní ra mo fọlọ́ múra fún yọ̀rọ̀ mi, ẹ kò ní wọn ní ta ògùn fún yín bíi tìlú òyìnbó ló ń ṣe gbogbo ẹ̀.
Ẹ wo hospital tá à ń lò Porto Novo yẹn, wọ́n ní àwọn ọmọ Nàìjíríà wọn máa ń sọ ní tó ń bẹ̀ nínú hospital yẹn.
Bàbá mi, ẹ jẹ́
Àgbà ọ̀sẹ̀ 2 àgbà yàrá bẹ̀, kò sí nǹkan tó ṣe.
Ẹ jẹ́ kí n tó wá fi kíní kan kún fún yín. Bàbá mi, ó tún wá ṣe kíní kan, wọ́n inú mi pé ìlú èbó lẹgbẹ́ dáadáa ẹ̀ sọ àṣewà fún wọn níbà káàdì èèyàn bá yá kò nídìí ta lọ́ sí débi pé wọ́n ti fún wọn ní káàdì ẹ̀ nídìí pé ẹsẹ̀sẹ̀ ń gbọ́ pé kò sówó lọ́wọ́ mi kí n tó lọ sọ́sìpítù. Tẹ́ bá ti dọ́sìpítù, tẹ́ bá ti mú káàdì yín fún wọn, tó bá ti check ẹ̀, tó bá ti dóni jẹ́nà, wọ́n tọ́jú yín láì béèrè kọ́bọ̀, ìjọba ló máa san. Ó ṣe gbogbo nǹkan yẹn fún wọn. Ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n lè ronú pé kí ló pín? Wọn ò lè ronú nǹkan báyẹn. Nínú prison yẹn ni mo wà ńgbà yẹn tí wọ́n sọ fún mi pé àwọn Fúlàní herdsmen kan wọ ìlú kan ní sáìdì náà wọ́n bẹ̀ sẹ́mu kẹ́ni kankan wọ̀ lọ, wọ́n mú wọn tí amọ̀tà amọ̀tà kiri, àwọn sọ́jà ìlú àpọ̀lọpàá wọ́n gbóhùn bá dàwọn Fúlàní yẹn, wọ́n kó wọn bá àwọn prison, wọ́n lé ní 70, wọn ìjẹ́ nìkan kan lọ, wọ́n mú gbogbo wọn tanu nísẹ̀yìn wọn ni. Ìgbà tí mo kọ́kọ́ wò ló tẹ̀síṣẹ́ wọn ní prison wọn ni wọ́n ní kí wọ́n máa ń pàrọ̀ nìyẹn, wọ́n mú gbogbo wọn tí wọ́n lọ tìmọ́tìmọ́. Security wọn táì tí mi débi pé ṣé tí nǹkan báyẹn bá wà, tí security wa lù àti gbogbo nǹkan báyìí, àwa ní òní bínú, àní sọ pé afẹ́ kí ló pín, kò sí Nàìjíríà, kò sí security, kò sẹ́yìn tẹ̀. Ìwọ́n tó bá tún wá sọ̀rọ̀ wípé ẹjẹ́ tí security wọn lọ pa Kí ni mo ṣe tí wọ́n ní kọ́ lọ pa mí?
Wọ́n wá fẹ́ pa ẹ́. Nǹkan tó fẹ́ tán ṣe fún ẹ yẹn, wọ́n fẹ́ wá ṣe fẹ́ mi.
Ẹ wá wo ohun tí gbogbo Yorùbá òfin abámi dúpẹ́ lọ President Talon ni pé nígbà tí wọ́n mú mi, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rá stand Nàìjíríà ló gbogbo agbára tó tọ́ ẹ̀ tradition wọn gbé wá ta ló yarí mọ́ ọ lọ́wọ́ ni pé gbogbo wọn ti ṣe rẹ gbogbo àlàyé lọ́ọ̀yà ṣe fún mi pé lọ́ọ̀yà tí mo bọ́ ta lọ́dẹ̀ yìí ká níjọba àná ni ẹ̀wọ̀n náà ṣe ti bọ́dà mọ́ta lọ torí kó lè mọ́ ṣàṣeyọrí ni. Àwọn ìjọba àtàná tó wà ń bí, àwọn náà lọ ṣèpàdé pẹ̀lú ìjọba Nàìjíríà kó fi lè mọ́ àṣeyọrí ṣe àti ìjọba tó fún yẹn, kó fi lè mọ́ ṣàṣeyọrí, kó fi lè mọ́ ní gọ́ọ̀mẹ̀ntì yẹn ṣe. Wọ́n ti Nàìjíríà ti bọ́dà mọ́. Gbèsè lórí àbá.
Wọ́n máa ń lo oṣù 3, oṣù 6 náà fún ìjọba yẹn gbọ́dọ̀.
Wọ́n mọ̀ pé láàrin oṣù 6 nígbà táwọn bá ti bọ́dà, ìjọba yóò wò bọ̀. Ọlọ́run dójú tì wọ́n máa yẹn ní ọpọlọ. Kì í ṣe pé wọ́n rẹjú mọ́ owó ìjọba, owó bẹ̀nà báwọn tọ̀hún ti rẹjú mọ́, torí gbogbo àwọn ìjọba tà ní mọ́ ọmọ ra wa, wọ́n ti kọ́lé sí Nàìjíríà káàkiri bẹ́ẹ̀. Nàìjíríà ní hábọ̀ wọn. Ìjọba tí Nàìjíríà bá ti gbé sábẹ́ òsì rere síbẹ̀ kó ní àwọn náà wọ́n jọ jalè kó bẹ́ẹ̀ ẹ̀wọ̀n ló ń jọba yẹn. So wọ́n ti bọ́dà mọ́ ọba mọ́ ṣàṣeyọrí bọ́, Ọlọ́run gbà fún ta ló tún ṣàṣeyọrí tó ẹ̀gbọ́n ṣe ti bọ́ Nàìjíríà ti bọ́dà tó. Nàìjíríà wa ń béèrè mi lọ́wọ́ ẹ̀, ọwọ́ lóun fẹ́ investigate Sunday, kí ló sì sọ́pàá yẹn ni sọ́jà yẹn ni. Àwọn lọ́ọ̀yà mi wá dúró, ó wá nípa ẹgbọ́rọ̀ politics or human rights, òfin ò sí láàrin àwọn àtẹ̀yìn láti gbé fún yín. Fún díẹ̀ yìí, òun dáàbò bò lọ́dọ̀ òun fẹ́ investigate. Ìdí tí gbogbo Yorùbá fún wa dúpẹ́ lọ́ta lọ́nìí ká láwọn ọ̀pọ̀ òkú àná ni wọ́n gbé mi fáwọn kìnìún yẹn, wọ́n pa mí jẹ ní o. Bàbá mi, àdúrà yín gbà. So kí gbogbo ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ mọ bá mi ṣàdúrà fún ta lọ́kọ́lọ́hún tí kò ṣe ọdún 4 sí 5 ló ti lò ìgbà tí wàá fi parí ìjọba ìlú yìí. Mo bẹ̀ gbogbo ọmọ bẹ̀rẹ̀, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba tọ́lọ́run fún yín. Ẹ kú oríire tọ́lọ́run fún yín ní talọ́ ìjọba tó rí ẹ pé ń kí kú oríire. Tọ́ba lọ jẹ́rú ìjọba táwa ń jà sí pé wọn ò ṣe dáadáa lu wa lọ́lọ́run fún yín, omi ò ti sá lọ kó wájú. Tọ́ba máa tó bí ọdún 4 sí, mo fọlọ́ ń bọ̀rọ̀ ẹ̀yọ́ ọmọbìnrin ní tíráàbù mọ́, ẹ ní lọ ìlú èbó kankan mọ́, because iṣẹ́ máa sẹ́kùn lu yìí, àwọn àlejò ló máa bá iṣẹ́ yìí. Ẹni tí ó bá gbẹ̀sẹ̀ ní ọmọ bẹ̀rẹ̀ yóò sọ pé káwé òsì dáadáa.
Gbogbo nǹkan téèyàn fún wọn ló fún wọn. Ó fún wọn security, ó fún wọn níná, ọ̀nà wà. Tí ẹ bá wọ bẹ̀ náà, èèyàn sọnù sí. Ó ti di small London. Kí ni àwọn fà?
Ó tiẹ̀ fàjà ṣẹṣẹ.
Ẹ gbogbo ìjọba tó bá ti lẹ́yìn pé oore tó ṣe fẹ́ mi, oore tó ṣe fẹ́ mi, ó fi hàn yí pé ta ló fọ́nà mẹ̀kúnnù. Ó dẹ̀ fẹ́, ó fẹ́ àlàáfíà, kò dẹ̀ fẹ́ kí ẹ̀mí èèyàn bọ́ lójijì. Ó fẹ́ràn justice.
Ó dẹ̀ mọ iye.
Exactly, bàbá mi. Ó dẹ̀ fẹ́ràn justice because tí ó bá fẹ́ justice, kò ní gbà kí n wà láàyè bó ó dúró lórí òfin, ó dẹ̀ dúró lórí ẹ̀tọ́, kò dẹ̀ gbà kí pé ẹjọ́ ìdìkẹ́ gba bribe ọgbọ́dọ̀gbọ́ báyọ̀ tó gba bribe lórí ọ̀rọ̀.
Ẹ̀rọ alẹ́ ẹjọ́ tá a rìn láti Ìlara dé Sábẹ̀ tí mo rí títì tí wọ́n ń ṣe wọ Sábẹ̀ láti.
Lẹ́yìn yẹn la máa lọ sí Paraku.
Láti
Tẹ́rìn káàkiri báyìí.
Bẹ́ẹ̀.
Ìkan wà tó sì máa ń yà mí lẹ́nu. Nígbà tá à ń bọ̀ ní láti Paraku ní òru. Iná lọ́kùn ló sì every hamlet, every abà ló bá wà lọ́nà. Kí làwọn aráàlú ṣe kò dẹ̀ kì í ṣe generator rárá, ìjọba ní. Lẹ́yìn ìyẹn, nígbà tá a wá dé Àjàṣẹ́, tá a ti wá lò tó bí oṣù kan nǹkan kan, àwọn ọ̀rẹ́ á wá ká ṣeré lọ sóko bàbá wọn. À lọ sínú village tó jìnnà nínú igbó kan. Gbogbo àbàtà bá rí lọ́nà ló máa níná, ló máa tá a bá wá ń padà bọ̀ lóru, gbogbo wọn ló tún máa níná, ló máa ṣe wọn. Kí ni gọ́ọ̀mẹ̀ntì bí ṣe ṣe dẹ́rù pé?
Abẹ́rẹ́ so tó bá ti gba ọlọ́run bá gba Yorùbá fún wa, agbọ́dọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́.
Alọ́jẹ ehoro. Alọ́jẹ ehoro lọ.
Tọ́lọ̀ bá gba ilẹ̀ Yorùbá fún wa, bàbá mi, Ọlọ́run jẹ́ kú fún wa. Ẹ̀yẹ̀ tẹ́ bá fẹ́ fi sípò, ẹ ronú irú àwọn èèyàn bíi talọ́ba ẹ̀mí kẹ́ ẹ wá bá wa wá alálùbáríkà ẹ̀dá. Ẹ wo bó ṣe pàpọ́nlé fún yín. Èmi ló fi ó fi mí pọ́n Ọlọ́run lé lára yín ni. Ẹ wo gbogbo ọ̀nà táwọn kìnìún yẹn gbà, Ọlọ́run gbé wọn ṣubú. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kẹ́ mọ́ bá mi dúpẹ́ lọ́pẹ́ lẹ́ta lọ́wọ́. Ògùdùgbùdù ewé àwọn ọmọ ẹ̀bẹ̀rẹ̀ kókó lára ọ̀tá mi lè ẹsẹ̀ mi lè ọ̀kan lẹ́sẹ̀, ọ̀kan lẹ́sẹ̀ kankan nǹkan mẹ́rin, nǹkan kan ọ̀sẹ̀ mi ò ta lọ́wọ́ jẹ́ kí nǹkan kan ṣe mí. Ó fún mi ní òmìnira débi pé ó fún mi ní àwọn dókítà tó gùn pé tí n bá lórí fọ́ mi lásán, dókítà prison yẹn, àwọn dókítà ti súnmọ́ mi, wọ́n ti fún mi gbogbo tí mo fẹ́ pápápápá. Wọ́n ní nǹkan kan ò gbọ́dọ̀ ṣe mí. Ohun tí òfin tí president fún àwọn ni pé Sunday, nǹkan kan ò gbọ́dọ̀ sí ọ, orí ò gbọ́dọ̀ fọ́ ẹ, pé tó ní báyìí fọ́ mi, àwọn olórí fọ́ problem. Ó fún mi ní full protection nínú prison yẹn, president yẹn. Mo fẹ́ kí bàbá mi tẹ bá tún ráyè dájókòó, mo fẹ́ kẹ́ tó pe gbogbo ọmọ Yorùbá, kẹ́ bá mi tọ́mọ dúpẹ́ lọ president lọ dáadáa. Gbogbo olúmọ̀ọ́sí ogbó lọ Nàìjíríà, ta lọ́kọjá ẹni tí Nàìjíríà president Talon kì í ṣe governor. Mo fẹ́ káwọn èèyàn understand àárín yẹn. Òun ṣe governor, president orílẹ̀-èdè kan ni. Kì í ṣe pé wọ́n máa ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ president kan. President tó ní ẹ pé tó mọ̀ iye tọ́mọ tó ń ṣe ni. Ẹ wo bẹ̀rẹ̀, wọ́n ṣe fine. Nígbà tí wọ́n bá fi lu ọdún 4 sí bàbá níbẹ̀ náà, bá wà ní number one, ọgbọ́dọ̀ wà number two. Ẹ wo ibi tó gbé wọn lélẹ̀ ni. So Ọlọ́run bá tó láyé tọ́lọ́run kò ní jẹ́ kí ìlú bẹ̀ náà bàjẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ president, mo dúpẹ́ dáadáa, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀mọ Yorùbá káàkiri àgbáyé pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Mo fẹ́ kẹ́ ẹ fọkàn balẹ̀, ẹ múra sádùá yín dáadáa. Ọlọ́run bá tó láyé tọ́lọ́run tó gbé adé nígbà adé yóò gbé adé lẹ̀ lé láìpẹ́. Ọlọ́run bá mi kì í ṣe yẹn kí lágbára mi. Ẹ mọ̀ gbogbo orúmọ̀ sọ wọn ẹ gbàgbé ẹni ò sí lọ́sùn. President Talon ó fún mi ní òmìnira tó dà. Kí ni mo sọ fún yín?
Ìgbà tó dẹ̀ máa tún ẹlẹ́ṣẹ̀ ọ̀fíìsì náà.
Ìgbà tó rẹ̀ tú mi lẹ̀, bàbá mi, mò ń pè ayò ńlọ yẹn ní ọdún ọba lónìí wọn ni mo kẹ́ ń tayò ni wọ́n bá ní.
Wọ́n lè sọ fáwa.
Èmi ò mọ bàbá mi, èmi kẹ́ ń sá ta draft lọ́wọ́, èmi ń ta, èmi àtọ̀rẹ́ mi kẹ́ ń ta draft lọ́wọ́ ní ọlọ́pàá kẹ̀mbákẹ̀dé. Ó ní, "Chief, come." Má dìde lọ́ba ní, "Where is my lawyer?" Mo ní, "Kí ni jẹ́ pẹ̀lú lawyer mi?" Ó ní, "Call your wife and your lawyer, and then your father is around, then the president is already release you." Mo ní, "Ẹ̀, are you sure? But let me see the document." Ọba see. Mo ní, "You know, I don't understand French. Maybe you can call somebody for me."
Yorùbá wà nípa prison.
Ó ní, "No problem." Ọba lọ pẹ̀lú ọ̀rọ̀ wa. Ìyẹn bá dé, ọba ní, "Bàbá mínísítà." Mo ní sọ̀rọ̀ pé Yorùbá dáadáa, èmi ò mọ French. Kí ni wọ́n kọ síbẹ̀? Ó ní ìjọba Benin fi yín sílẹ̀. Ó ní wọ́n wá ń sọ fún yín pé kẹ̀kẹ́ ìyàwó yín àtàwọn àti lọ́ọ̀yà kan gbé mọ́tò tó da wá, wọ́n á gbé ẹ̀wọ̀n lọ́wọ́. Bàbá, mo á wò pé àbí mo wá lálàá ayé mi. Ẹ̀lú lọ́ọ̀yà sàlámì bu ẹwà lọ́ọ̀yà ní mo wà pẹ̀lú màdàmá tí mo wà gbé ẹ ti mọ̀ ní wọ́n ti mọ̀ kí mi tó mọ̀.
Àwa ti wà lẹ́yìn
Ẹ ti mọ̀ bó àwọn bàbá yẹn ti wà á gbà ẹ wá ti ẹ̀ fún.
Ẹ mọ̀ pé nígbà tí Ọlọ́run bá gba Yorùbá fún wa, àní gbàgbé. Mo wá dúpẹ́ lọ gbogbo àwọn tí ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba Talon pátápátá. Ọlọ́run ní bàtà yín jẹ́. Gbogbo ẹ̀yin, gbogbo àwọn adájọ́ pátákùn sí dáadáa. Wọn ò figbá kan bọ̀ kánú. Wọ́n ní kí n relax. Àwọn fẹ́ investigate mi, àwọn fẹ́ mọ ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ nílùú Benin, káwọn tó mọ nǹkan láwọn sọ. Àṣewọ́n sáàbò fún mi lèmi bá lera ẹsẹ̀ gbé mi ní ìlẹ́sẹ̀ lọ́yà ẹ̀wọ̀n òmíràn ni wọ́n mọ̀ gbé mi lọ prison ẹ̀sẹ̀ kan. Wọ́n lè farabalẹ̀. Ààbò ní president fẹ́ fún mi, àwọn òkú òkú làwọn tí ń wá mi kiri yìí, wọ́n fẹ́ ya mí jẹ ní. Ọlọ́run ní bá títa lọ́jẹ́, Ọlọ́run ní pa president lọ, kò ní pọ́nmọ́ ẹ̀, kò ní bá kẹrẹ̀ jẹ́, kò wá ní Ọlọ́run tó bá tí ọba ṣèlú débi tó dé yìí. Bàbá mi, tẹ́ bá dé airport tí wọ́n ń sìn, ó tún wá ń build airport kan lọ́wọ́. Bàbá president Talon yẹn, ó ń build airport kan lọ́wọ́. Ìgbà tí mò ń wo kíní ẹ̀rọ tẹlifíṣàn wọn, bàbá mi, ó ń build. Tó bá parí airport yẹn ní Áfíríkà ń bí, ó gbọ́dọ̀ jẹ́ number one airport yẹn, gbọ́dọ̀ jẹ́ number one airport. Ẹbí airport ti wá lójó mọ ọ̀rọ̀ láwọn wá bí sápá wọn sí.
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ bá dé airport ti wá lẹ́nu Nàìjíríà, tó ló bá bẹ̀rẹ̀ wà bí dúró sí.